Lèmi fẹ́ mú.
Èmi ò mú Bámitálẹ́ o, Bámitálẹ́ kọ́, Bámitàárọ̀ ni. Ẹni tó bá sì mọ̀ pé òun fẹ́ mú Bámitálẹ́ kó mọ lọlé wọn.
Ojú tì.
Kẹ̀lẹ̀bẹ̀ wọ̀. Ó fẹ́ ké.
Kí ló ń ṣe ń bí? Kí ló dé tọ̀ lọ báwọn tó kùn ẹ́ kẹjọ máa ṣeré?
Ah, bàbá, ẹni ọ̀kan máa ní mí. Àwọn yòókù mi kì í fẹ́ bá mi ṣeré.
Kí lè kọ ẹ?
Bámidélé Akíngbénró.
Òkúta táwọn ọ̀mọ̀lé kọ̀ lẹ̀ ó lè padà digun lé, ó lè padà dẹni tí gbogbo èèyàn máa wárí fún. Má rora ẹ pin, má sọ̀rètí nù. Sọ gbọ́.
Perfect. And there. Innovation. Perfect. Dressing is key. People judge you first on the appearance that you give them. Hmm?
Baby, dressing is the least of my worries right now. I am nervous.
I know. Mama, nǹkan tó ń lọ ṣe wà very important. But you've got this. Take a deep breath.
Okay.
In. Release.
Thank you.
How do you feel now? Better?
I'm good.
Yeah.
And I love you.
And I love you.
Thank you.
Wọ́n tún ti ń pè.
Hello there.
Hello there.
Bámitálẹ́, ó ti ń pẹ́. Má bọ̀.
Èmi náà ti ṣetán máa join ẹ̀ ń sìn. All right.
Okay. Come in.
Let's go.
You look like you've seen a ghost.
Is it that obvious?
Of course. Wait, don't tell me you're nervous.
Of course I am.
Come on. Don't be. Ní agbára Ọlọ́run, ìwọ ló máa win. God is in control.
Aisha, èmi àti ẹ ti jọ wà tipẹ́tipẹ́, ó dẹ̀ mọ̀ mí gan. Ó mọ̀ pé láwọn àwọn ọjọ́ nǹkan ayọ̀ báyìí nìkan máa ń ṣẹlẹ̀ sí mi. Ó rántí ìgbà tí mo ṣetán secondary school.
Very well.
Ọjọ́ valedictory service ni màmá mi ṣaláìsí. Ìgbà tí mo máa ṣetán ní yunifásitì náà, ọjọ́ convocation ni daddy mi kú. I don't have a special day. That's why I don't celebrate my birthday. Aisha, I am very scared. To my bones, to my marrow.
No. Please don't be. You don't have to be negative. Ṣó tí rí gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ tó jẹ́ aburú lẹ́yìn wa kò tún ní ṣẹlẹ̀ mọ́, ò ní bá wọn rí bànújẹ́ mọ́. And as for this primary election, Ìwọ ló máa win, because mo ti bá àwọn delegate sọ̀rọ̀.
Aisha, ṣé wọ́n fún ẹ ní feedback?
Yeah. Sure. Delegate mẹ́ta ló ti gbà láti dìbò fún ẹ.
Mẹ́ta? Ó túmọ̀ sí pé chances mi slim nìyẹn o.
Kí ló mean? Ṣé o máa lóun mọyì ẹ̀yin tẹ́ ń contest ni? Má gbàgbé numbers of àwọn delegate o. It means that you're on your side.
Really?
Of course.
That's good news, eh?
Sure. They are on your side. It favors you.
Ó túmọ̀ sí pé mo ní chance dáadáa. After you.
Favorable chances.
A dúpẹ́ fọ́lọ́run náà nìyẹn.
You are such a useless man. Mi mọ bí ìgbésí ayé ẹ ò bá ṣe rí, kò bá rí játijàti káàkiri ni.
Ó máa ṣe. Mo dúpẹ́ tí mo rógún jogún. Jọ ṣógùn ti ẹni. Wá wá wá, gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí. Tí ìbágbépọ̀ tèmi àti ọba ti nílé wọ̀, wọnúlé kó kó ẹrù ẹ, èyí tó kéré àti èyí tó wúwo, kó fi ilé mi sílẹ̀. O gbọ́ àbò gbọ́. O ṣe o, ire o.
Èmi mo ti ṣàgbákò ọmọkùnrin yìí o. Irú ayé wo ni mo wá yìí? Ṣé ọkọ lélẹ̀ àbí sowó ná? Mo ti dáràn. Mo ti padà ṣẹ̀ sí báyìí. Mo ti padà ṣẹ̀ sí.
Ó ti sú mi o. Gbénga ò fi mí lọ́kàn balẹ̀. Ojoojúmọ́ ló fi ń bá mi fa wàhálà nínú ilé. Mi rò pé máa continue pẹ̀lú marriage yìí o. Mi ṣáà ní para mi.
Bó ṣe máa ń rí nìyẹn tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó.
Bẹ́ẹ̀ni.
You see, ó sì máa mọ́ ẹ lára, Ẹniọlá.
Yes.
Okay? Á mọ́ ẹ lára. Now, sórí ohun tó need, òun ni sùúrù. You need a lot of patience. Onísùúrù tí wọ́n ń wò yẹn, ẹ̀yìn ẹ̀ lọ́lọ́run wà.
Bẹ́ẹ̀ni.
Now, ó ń tọ́jú ẹ àbí kò tọ́jú ẹ?
Daddy, ṣé owó ni gbogbo nǹkan ni? Òkèlè gbígbẹ pẹ̀lú ìdẹ̀ra, ó sàn ju wàrà tóyin tó kún fún ìbànújẹ́ lọ.
Ṣé ìwọ wá rò pé ìdẹ̀ra kan wà nínú ẹni tí ó jẹ òkèlè gbígbẹ àtọ̀ ṣá? Àwọn oníbàárà tí ò wò yẹn, wọ́n ń rọ́jú ni. Kò ń ṣe pé ó easy.
Bẹ́ẹ̀ni.
Ohun tèmi máa sọ, òun ni mo ti sọ yẹn. You need to be a lot patient. Okay? Tún bá sọ. Ẹ jẹ́ kí mi sáré lọ ṣe nǹkan tí mò ń ṣe. Ẹ fẹ́ ṣe sáré ṣe nǹkan nulẹ̀.
Ẹ ṣé jàre.
All right.
Wo ọkọ mi, sórí gbogbo tí dáàdi ẹ̀ bẹ́ẹ̀ sọ. Ìwọ ni kó o lọ fi sùúrù kún ìwẹ̀ ẹ̀ dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ sùúrù ló máa ní o. Nítorí ilé ọkọ tó ń wò yẹn, ilé ẹ̀kọ́ ni. Ìwọ wá ló máa múra kó o bá lè graduate.
Mọ́mì, ilé ọkọ tèmi ò ń ṣe ilé ẹ̀kọ́ o. Ó gba ẹ̀wọ̀n ni. Aládé tí ń ní mí.
Ẹgbẹ́ mi, ọgbẹ́ mi, ṣé pé ó lè tó bẹ́ẹ̀ yẹn? Ọkọ mi jọ, ó máa try láti rí Gbénga. Máa dẹ̀ bá a sọ̀rọ̀. Ọlọ́run ò ní jọ wà ló gbé wọn jọ ọkọ mi. Ṣé o gbọ́?
Aisha, ó ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo nǹkan tí mo jẹ́ tí mo dà lé ní ọlá Ọlọ́run, ọlá tiẹ̀ ni. Thank you for always being there for me. Mo tún ti wá ń win ní primaries nsìn, ọlá ẹ̀ náà tún ni. Ó ṣé o.
Ọlá Ọlọ́run, mo ti ní kó yé máa dúpẹ́ mọ́. Ṣé o mọ̀ pé ẹni tó ní kọ̀rẹ́ ò máa jọba, òun náà ò ní jẹ́ ọ̀rẹ́ ọba?
No, ìwọ mọ̀ bẹ́ẹ̀ ni. Àwọn mi ò rí bẹ́ẹ̀. Ẹlòmíì máa torí ìfẹ́ pé kọ́rẹ́ òun má bàa ju òun lọ, á ní káwọn jọ wà lójú kan náà.
Ẹlòmíì ò kí ń gbàdúrà kọrẹ ìṣòro rẹ̀. Ìwọ yàtọ̀ ni.
Bámitálẹ́.
O ṣeun gan.
Irú àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn ò ń ṣọ̀rẹ́ o. Ó yẹ kéèyàn jìnnà sí wọn because ajẹnifẹ́ náà ń perú wọn.
Ajẹnifẹ́ ni. Yeah, that's the word. Oh my God. I remember how it all started.
Ẹniọlá, kí ló dé tó ń sá fún mi?
Sá fún ẹbí ti báwo?
Ó ń sá fún mi. Látìgbà tá a ti resume, o kàn ignore mi. Àwọn èèyàn gan tiẹ̀ ti ń notice barrier tó wà láàrin èmi àti ẹ. Look, tó bá yẹ pé mo ṣẹ̀ ẹ́, tell me, má bẹ̀ ẹ́.
Actually, ó ṣe mi. But can't you see this relationship can never work?
But it can't work. Why?
Okay, I'll spill it. You should understand we are not of the same class. Well, èmi kò dẹ̀ tètè mọ̀ until tí dáàdi pè mí tán sọ fún mi. You need to wake up from your dreams, boy. We are not of the same class. Okay? I am done with this.
Eniola, this too harsh for you now. Ṣe sùúrù.
Really?
Yeah, yes.
Oh, Ash. Well, it might be, but it is the truth. Gbogbo adalẹ̀ mọ̀ wípé òtítọ́ korò. Tó bá dẹ̀ ní kí n dálé, mo máa dákẹ́. But ìwọ, ó lè bá mi nínú ilé.
Hey, Eniola, Eniola, Eniola. Eh? Mi ò believe pé Bámi ló bá sọ̀rọ̀ bẹ́yẹn, àbọ̀ ń prank ẹ ni.
Prank?
Yes, no.
Èmi. Èyí tó máa jẹ́ tọrọ mo mà ti bá sọ yẹn. Oh.
But I thought you said you loved him.
Yes, I did.
So what happened?
But torí pé brilliant ni mo ṣe love ẹ.
Oh God.
And he said that brilliancy can never provide my needs.
Really?
Yes. And moreover, tí mo bá ṣe ṣetán immediately ni mo máa travel out of the country. So ó máa better ká fi gígùn gbogbo eré pátá ń ṣe yẹn sìn, okay?
Ha, ó ga o. Bó o dẹ tí ẹ ṣeré gbogbo.
Hey! Please. I'm done.
Ó ga o, bó o dẹ tí ẹ ṣe sùúrù. Bámi, má rò ó. Ó yìí máa dáa, má rò ó mọ́ jọ.
Aisha, ó dẹ̀ ní kí n má rò. Ìwọ náà ṣàmọ̀ pé Ẹniọlá ló ti ń gbọ́ bùkátà mi láti jọ ẹ̀.
I know.
Òun ló ń raṣọ sí mi lọ́rùn. Òun yìí náà ló ń rago sí mi lọ́wọ́. Ẹniọlá ló ń ra bàtà sí mi lẹ́sẹ̀. Òun mà ló ń sanwó school mi. Ẹniọlá náà ló wá lóun ò ṣe mọ́ yìí. Ó dẹ̀ ní kí n má rò. Má rò.
Bámi, okay. Mo ń ṣèlérí fún ẹ pé gbogbo nǹkan tó bá ti fẹ́ ni màá máa ṣe fún ẹ.
Are you serious?
Yes. Mo ṣèlérí níwọ̀nba ìgbà tí ó bá ti wà ní kápá mi, I will do it for you.
I don't know what to say, but
It's okay, eh? It's okay, everything will be fine.
Thank you.
Okay? Eh?
God bless you.
I'll always be there for you.
Thank you.
Yeah. Sorry, okay.
Dèní náà, ó tún ṣe ń ṣe náà. Thank you, girl. Thank you. Thank you.
I'm a woman of my word.
Oh, yes, you are. You are.
But ṣé torí ẹ̀ ló ní ká kúrò lára àwọn èèyàn tó ń celebrate ẹ̀ ká máa wá dá sí celebration níbí?
Ṣé kò tó torí ni?
Come of it.
I'm enjoying the celebration with you alone here.
Bámitálẹ́.
Yes. Jẹ́ kí n parí drink ká lọ then.
All right then.
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. Hey, baby. It went well. I won. Yes. Okay, thank you, thank you. I'll be home soon. What? This is gonna be my state. This state is gonna be mine.
My darling. Oh, very low. I'm all joy. Guess what? Bámitálẹ́ ló win primaries.
Ọ̀rẹ́ yẹn àbí?
Eh, my best friend.
Ọ̀rẹ́ àbí olólùfẹ́?
Deji, olólùfẹ́ bíi ti báwo?
Ṣé bí nǹkan tí a bá fẹ́ ká mọ̀ la máa mọ̀? Ah, ah, inú lóòótọ́ wà, ẹnu nílé rọ.
No, ó ti ń pọ̀ jù náà. Deji, mi ò fẹ́ erékeré. I mean, ó mọ̀ pọ̀ ọ̀rẹ́ mi.
Why you keep quiet? Kí ọmọ kan tó ń ṣẹlẹ̀ nù ni? Kí ni problem ẹ̀ náà? Ṣé fún gbogbo nǹkan tó ń lọ nínú ọmọ ni? Bí wàá tẹ̀ ṣe ń jáde, gbogbo ẹni mò ń gbọ́. Ah, ah, ojú ò tẹ̀ tiẹ̀, ìyálélé tó ní extra marital affairs ní ìta. Kí ló fẹ́ kí n tún ṣe fún ẹ? Tell me, kí ló fẹ́ kí n tún ṣe fún ẹ?
Ọkọ mi, má jẹ́ kó pọ̀ ẹ̀kọ́ ìbànújẹ́ fún ẹ. Kò sí kankan láàrin màá àti Bámitálẹ́, irọ́ tó jìnnà sóòótọ́ ni. You just have to believe me.
Ọ̀rẹ́ indeed.
Omi ò lè ṣe kọ́kọ́ pẹ̀lú Bámitálẹ́. He's my friend.
Hey.
So, I've got something special planned to commemorate your special win.
Okay. Really?
Mm-hmm.
I can't wait.
Are you sure?
Mm-hmm.
Okay. Ah ah. Ta ló ń pè ní timing? Wọ́n ṣe máa ń disturb tọkọtaya náà.
Àwọn olóṣèlú wa ló máa jẹ́. Ó lè wà very important.
Ignore it.
Please, let me just speak. Oh.
Bámitálẹ́, Kálẹ̀.
Hey, Aisha.
Deji ni o. O lè believe pé tí ṣe fún ní news victory wa. Ìjà ló dé kún mi.
Just take it easy, okay? Farabalẹ̀ kó ṣàlàyé fún mi. Easy, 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 easy. Aisha, àbí ṣé kí n kúkú wá sílé kí n wá ṣàlàyé everything fọ́kọ ẹ̀?
Rárá o, nǹkan máa dàrú pátápátá tó bá wà. Ẹ́ no, no.
Ok, bóyá kó lọ bá a kó bẹ̀ dáadáa. Bá sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó fọgbọ́n bá sọ̀rọ̀. Bóyá yẹn á lè mórí ẹ̀ wálẹ̀. Just do anything, please.
Ó rò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ rò kan tí mo lè ṣe. Thank you. No, má worry. Okay. I hope I'll be fine.
Hey, beautiful. Romola, darling. Má sọ̀rọ̀ nǹkan tí ń sùn. Hey, beautiful. Romola. I am sorry.
Ó yẹ kó pàlà sí i. Mo lò ó yẹ kó o fàlà sí i. Torí pé kò kì í jẹ́ ti bàbá àtọmọ kó má máa làálàá. Ọ̀tọ̀ láyé ọ̀rẹ́, ọ̀tọ̀ láyé ìfẹ́, ọ̀tọ̀ láyé ìyàwó, ọ̀tọ̀ láyé ọkọ. Oko kì í jẹ́ ti bàbá kó má máa làálàá. Mọ ohun tó mi ṣe.
Kò kì í jẹ́ tí bàbá kó má máa làálàá. Ohun gbogbo lè tó ń bẹ fún. Èmi ò pé ká ẹ má ṣọ̀rẹ́ o. Ṣùgbọ́n ó yẹ kàlà ó bẹ fóun gbogbo. Torí pókó kì í jẹ́ tí bàbá kó má máa làálàá. Ẹ mọ̀ tẹ́ mi ṣe, ẹ mọ̀ tẹ́ mi ṣe o, kó mi má bà.
Ramota, dá mi lóhùn náà. Ọkọ mi, oúnjẹ ti ready.
Ọ ṣé mo sọ fún ẹ pé mi ń pa mi?
Ṣé bí responsibility mi ni? Ojúṣe mi ni kí n ṣe oúnjẹ fún ẹnu léyìn náà.
Madam ojúṣe, ẹ ṣé, mi ò jẹun, mi ò dẹ̀ sọ fún ẹ pé mi ń pa mí. And please, má gbìyànjú àti ṣe oúnjẹ fún mi lálẹ́ nítorí pé mi ò ní wálé until after one week. Ẹ ṣé o, ìyàwó òṣì.
Gbénga. Ọlọ́run. Ah. Ramota, palẹ̀ mọ́ oúnjẹ yẹn.
Mọ́. Mọ́mí wa, táwọn dádì ò jẹun ni.
Ṣé ò yọnu? Kí n tiẹ̀? Palẹ̀ mọ́ oúnjẹ fún mi jọ.
Ẹ má bínú mọ́ mi ṣe ń bèrè náà.
You should understand we are not of the same class. Well, èmi kò dẹ̀ tètè mọ̀ until tí daddy pè mí tán sọ fún mi. You need to wake up from your dreams, boy. We are not of the same class. Okay? I am done with this.
Eniola, this too harsh for you now. Ṣe sùúrù.
Really?
Yeah, yes.
Oh, Ash. Well, it might be, but it is the truth. Gbogbo ọ̀dà lẹ mọ̀ wípé òtítọ́ korò. Tó bá dẹ̀ ní kí n dálé, mo máa dákẹ́. But ìwọ, ó lè bá mi nínú ilé.
Ọ my dear, kí ló wá ṣe tó ń ké? Oh, okay. Ah, ṣé torí oúnjẹ tí mi ò jẹ? Lọ gbé wá, lọ gbé wá, jẹ́ n sáré jẹ́ kí n tè máa lọ síbi tí mò ń lọ. But kì í ṣe pé tí n bá jẹun máa wálé o, ìyẹn mi pé máa wálé o. Lọ gbé wá, lọ gbé wá, lọ gbé wá, lọ gbé wá, kí n sáré jẹ, kí n sáré kó jẹ kí n tó máa padà síbi tí mò ń lọ.
Ṣé ò ya wèrè? Ṣé wọn máa bá mi di ẹ? Jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé wọn ò ṣépè fún ẹ? Mo ṣe oúnjẹ fún ẹ. Ah, á jẹ́ pé mo gbàgbé ni o. Pé kò yẹ kí n máa ṣe oúnjẹ fún wèrè torí ẹ ti gbálẹ̀. Kò ń ṣẹ́jú ẹ̀. Ẹjú ẹ̀ kọ́. Èmi sì wọ. Ẹnu ni bàbá ìfẹ́ ní gọ̀gọ̀gọ̀gọ̀ mo fẹ́ mọ̀. Ẹnu àwọn ìrántí ìlú ẹni gọ̀gọ̀ mo fẹ́ mọ̀. Ó wọ́n nínú àwọn ìrántí ìlú ẹ ni wọ́n ní mi ò fẹ́ mọ̀ ṣá. Ṣé ó ṣí èrè? Kò ń ṣẹ́jú ẹ̀.
Ẹjọ́ ẹ̀kọ́ torí fóònù mi tí mo gbàgbé ní, if not, mo máa sọ.
Deji, I don't get you. Like, I don't even think I hear you right.
Of course, you heard me right.
Listen, ibi tí a bá dé gangan ló ń jẹ́ òun. I'm serious. Is it that kó o mú èmi tí mo jẹ́ ọkọ ẹ̀ tàbí kó o mú Bantálẹ̀ tó pè ní ọ̀rẹ́ ẹ̀? That is it.
Deji, there's a thin line between you and Bantale. You are my husband. Bantale is my friend. I mean, Shotiri, at this point in time, ló need me jù. Tí mo bá withdraw support mi fún, it's possible this guy get to lose his chance of becoming a governor. Election is just around the corner. After election, mo promise ẹ. No, let me just make this promise. Màá withdraw padà. Tó bá ní kí n má pe Bantale mọ́, I won't do it.
Let me shut up! Ọ̀dà kò gbádùn. Ọgbọ́n kan tí mo sọ fún ẹ. No, I'm serious o. Ṣé o gbádùn? Ṣé o mọ nǹkan tó ń sọ lẹ́nu? After the election, èmi tí mo jẹ́ ọkọ ẹ̀. Now listen, listen. Mo fún ẹ ní 3 days. 3 good days. Lẹ́yìn 3 days ẹ tó bá padà wá bá mi, a jẹ́ pé o ti choose ẹ nìyẹn. Right? Then I will find my level. Bye.
Alábàárìn mi tètè ràn wá. Alábàárìn mi tètè rán sí mi bàbá.
Aisha,
Daddy.
ọ̀rọ̀ yìí ò le rárá o. Ìtì ọ̀gẹ̀dẹ̀ lásán ni tí ò tó ń tà ń lo àdá tì. Kò ní kó ṣe wá bá ẹ pé ká wá bọ́kọ ẹ sọ̀rọ̀. Àwa ò tiẹ̀ ní lọ. Ọkọ ló lórí. N tó bá sọ, abẹ́ gbọ́dọ̀ gé ni. Yẹ́ ẹ lójókòó yìí. Mi ò ní pàṣẹ kan báyìí kó yín mi lóhùn padà.
Rárá o, mi tó bẹ́ẹ̀.
At all. Kọ́tọ́kọ ẹ fẹ́, òun ni kò lọ ṣe.
Daddy, career Bámitálẹ́ ti wà stake nìyẹn. Èmi ni mo bá ń sá lọ síbi tí mo bá sá lọ sọ́run.
Gbẹ́nu ẹ dákẹ́jàre, èmi ni máa ń bá síbi ni máa ń bá síbi, èmi Ọlọ́run nìkan ló ń jẹ́ mi ni. Ah, irú Ọlọ́run nìkan ni ò sí, irú èèyàn pọ̀ ju omi òkun lọ.
Rẹpẹtẹ.
I want you to know that. Nǹkan tó need láti ṣe òun ni pé kó gba manager fún campaign manager tó gbóná kó máa bá campaign wọn káàkiri. Ìwádìí mójútó lé ẹ. Àmọ́ family first. Ilé ẹ̀ làkọ́kọ́ o, mo fẹ́ kó kọ̀ yẹn lẹ̀ o. Lọ ṣe nǹkan tọkọ ẹ fẹ́. Kí ló ń ṣe ẹ́? Àdẹ̀ǹbà sọ pé n tí mo sọ yẹn abẹ́ gbọ́dọ̀ gé. Ntọ́kọ ẹ sọ abẹ́ gbọ́dọ̀ gé. I've said my bits.
Wo, òótọ́ ọ̀rọ̀ ni daddy ẹ ti bẹ́ẹ̀ sọ yẹn o. Ilé ẹ ni kò kọ́kọ́ mójútó. Mójútó lé ẹ. Go back to your husband and make amends, please.
Ṣé pé bọ̀bọ̀ tálákà ọjọ́sí tí mo ní kó má fẹ́, òun ni governorship candidate àwọn PPC?
Daddy, òun ni. Káyipẹ́ ti gbà nígbà yẹn kí n fẹ́ ni. Èmi ni máa wà pẹ̀lú ẹ̀ báyìí. Ẹ̀yin náà máa jẹ́ àna governor. Pẹ̀lú gbogbo owó tẹ ní, tá bá tún jàna governor, so many things ló tún máa sílẹ̀ fún wa.
Keep quiet, Eniola. Keep quiet. Wọ́n ń ṣe báyẹn sọ̀rọ̀ sí àgbàlagbà. Wọ́n yín báyìí lè bú àgbà, ok?
Èmi ṣá mọ̀ pé tí Bámitálẹ́ bá jẹ governor ìlú yìí, daddy, máa para mi ni o.
Ah, Eniola, wàá para ẹ lórí kíni? Alright, ṣo fẹ́ gbọ́? Ìwọ ò lè bíà kí bọ́ yẹn di governor, àbí? Alright. Now listen, sori tí ó bá wọ anywhere, I guarantee you, inú yàrá inú ẹ̀ ló wọ̀. How about that?
Èmi ò mọ̀, tèmi ni kó ṣáà sì máa jẹ governor, tèmi nìyẹn.
Wọ́n má worry ara ẹ lórí yẹn. Sórí àti òun àti àwọn tí wọ́n ń tì lẹ́yìn, gbogbo wọn ni máa dá sẹ̀ríà fún. How about that?
Mi ò ṣáà mọ̀, ṣáà nǹkan tó bá wọn kẹ́ ṣe. Kò ṣáà gbọ́dọ̀ di gómìnà lèmi mọ̀.
Wọ́n má worry ara ẹ̀ ń pa ẹ̀. Má worry ara ẹ̀.
Ó ní sùúrù.
Fi gbogbo yẹn dá èmi.
Ẹni tó bá pẹ́ kó tó jẹun kò ní jẹ bàjẹ́. Àìní sùúrù ẹni yóò sáré.
Aisha, òótọ́ lọ̀rọ̀ táwọn òbí ẹ̀ ń sọ. Tọkọ bá ròkun tó bá rọ̀ṣà, á padà sébùté. Tí èèyàn bá ṣiṣẹ́ lọ tó bá ṣiṣẹ́ bọ̀, á padà sọ́dọ̀ àwọn ẹbí ẹ̀. Your family is much more important, even more than I am. Please, go back home. You've already done more than enough for me. Tónírìsì bá dẹ̀kọ̀ tí ò tiẹ̀ wá fi gbá mọ́ ń sìn, èyí tó ti fi sílẹ̀ náà ò lè parun. Tọ́lọ́run bá kádàrá pé mi ò padà wá di gómìnà ìpínlẹ̀ yìí. Ọlá tọ́lọ́run ṣe fún mi náà tó. Ọlá yẹn ìwọ lọ́lọ́run fi ṣokùnfà ẹ̀. Please go back home.
Kìkìkì máa nílá sílẹ̀ mi ẹ̀. Zili malo kerero kirimini ngana zili hello hello zira. Ẹni sùúrù torí pé sùúrù tó tajà ó lè sọ bẹ́ẹ̀. Ẹ̀yin àṣebí ẹlẹ́yìn sí níbẹ̀.
Park the vehicle, let the vehicle park very well.
Kò sí bó ti wù kó burú tó, tó bá kù díẹ̀ kó lóore ó jìn sí kòtò.
You can go. You are welcome. Thank you.
Mọ̀nàmọ́ná tẹ̀nà.
Officer Atala, park this vehicle.
Mo ní bó bá kù díẹ̀ kó lóore ó jìn sí kòtò yẹ.
Park very well there. You are welcome. Park very well.
Mọ̀nàmọ́ná tẹ̀nà àtẹ̀nà.
Pàdé ẹ̀.
Ẹ káàsán.
Ẹ káàsán, officer.
Ẹ káàsán, officer.
Ibo lẹ ti ń bọ̀?
Ṣe rí ìpàdé mi yìí ló ń ṣèkómọ lé ní. So a kàn lọ get àwọn kankan ní, so ibi ìkómọ yẹn gan la ń lọ.
Yes, exactly bí ọ̀rẹ́ mi ṣe sọ, èmi gangan gan ni mò ń ṣe kòmọ, èmi ni bàbá ọlọ́mọ ẹni.
Kí ló wà ní ẹ̀yìn bútú yìí?
Actually, officer, ẹran tá a fẹ́ fi pa súná, òun la lọ rà ní gáríkì. Ẹran súná ló wà lẹ́yìn boot.
Èní ni súná.
Yeah.
Ó yà á fàlà. Owó súná.
Owó súná ló kéré jù.
Èmi ni mò ń ṣèkómọ, èmi ni kẹ́ jẹ́ kí n ṣe yẹn fún yín.
Ọ̀yà ọ̀yà ọ̀yà, ẹ kájọ fún pọ̀.
I'm doing this, sir. I'm checking them. Owó súná náà.
Officer Domoji.
Make sure you check the boot.
Okay, sir. Okay, sir.
You let them come down inside the vehicle. Okay.
They are doing fine, sir. Sir, they are doing fine, sir.
They are doing fine.
This is Kunle, is my friend. Eni ni ìkómọ ẹ̀, sir.
Well, if you know Kunle and you said he's your friend, allow them to go.
Oga say you should go. Ah, Kunle! Oga, they are my friend, though.
Huh? So far you say they are your friend, no problem.
Today is the name.
Alábàárìn mi tètè ràn wá. Alábàárìn mi tètè rán sí mi bàbá. Ẹni tí ó ràn mí lọ́wọ́ nínú ìpọ́njú. Ẹni tí ó kún mi lọ́wọ́ ṣiṣẹ́ nígbà tí ìrànwọ́ bá pín. Alábàárìn mi tètè ràn wá. Alábàárìn mi tètè rán sí mi. Àfẹ́ni tí wọ́n bá ràn lọ́wọ́ látòde ọ̀run nìkan ló bọ́.
Má fọ́, má fọ́, má fọ́.
Àwọn tó jọ burú ni.
Excuse me.
Don't do it. Ẹ jọ̀ọ́.
Wọ́n ti san owó ẹ̀mí ẹ̀ fún mi.
Oh, no, no, no. Whatever tó bá fún yín, ẹ jọ̀ọ́, I'll double it. I'll triple it, please. Please don't. Don't. Don't kill me.
Ṣé ó dójú ìmọ̀?
Mi mọ̀ yín rárá.
Bó ṣe ń ṣe ni kó máa ṣe o. Aisha, ó ti ṣèrànlọ́wọ́ kan fún mi rí.
Ẹ jọ̀wọ́, ẹ bá arákùnrin kan tó gbẹ́jẹ̀ sáré kọjá yín ẹ̀ mà.
Ẹ bọ́, kí ló ṣe?
Ní junction ló ti nàyàn pa síbẹ̀ lálẹ́. Bó dẹ̀ ṣe wà ẹ́, a máa nà òun náà pa ni.
Ah, bó ṣe máa jẹ́ nìyẹn lálẹ́ yìí, ó gbọ́dọ̀ wọlé Ọlọ́run sùn, ó náà gbọ́dọ̀ jẹlẹ̀.
Ọlọ́run ó gbọ́dọ̀ jẹ.
Bó ṣe máa jẹ́ nìyẹn, ó gbọ́dọ̀ wọlé Ọlọ́run sùn lálẹ́ yìí.
Ó gbà báyìí.
Níbo?
Uncle. Ah, kí ló ṣe yín? Kí ló ṣẹlẹ̀? Ah, ẹ̀jẹ̀ rèé. Ah, ẹ̀jẹ̀ wà ní gbogbo ara yín o. Kí ló dé?
Ẹ jọ̀ọ́, ṣe bá mi rí àwọn boys wa?
Right, wọ́n ti gbàbẹ̀ yẹn, wọ́n ti lọ. Bọ̀ kí ló ṣẹlẹ̀?
Ayé yẹn á dá iṣẹ́, mo dúpẹ́.
Ẹ wá ẹ̀gbọ́n, ẹ̀jẹ̀ yẹn pọ̀. Kí ló ń fa gbogbo orú ẹ̀jẹ̀ báyìí? Kí ló ń fà?
Àǹtí, èmi láyé mi, èmi Makanaki.
Okay.
Junction ni wàhálà ti ṣẹlẹ̀. Olórí burúkú ẹ̀ ló kọ́kọ́ fọ́gò. Bọ́wọ́ ṣe lọ ń yáya wèrè nìyẹn, mo ṣe gún ya nìyẹn, mo gún yẹn, mo ṣe wálẹ̀ nìyẹn.
God. Ẹ̀gbọ́n, ìjà ò dọ́là, orúkọ burúkú ló fi ń sọ ni. Ẹ jẹ́ kí n gbé yín lọ sí hospital.
Alábàárìn mi tètè
Hospital máa rojọ́.
Ah, no, ẹ ní ìjọ.
ràn wá.
Àwọn ọlọ́pàá láwọn fẹ́ dá sí nǹkan tí ó kàn wọ́n, ẹwọ́ ẹjẹ́ máa lọ.
No, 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 no. I insist, please.
Alábàárìn mi tètè rán sí mi bàbá. Ẹni tí ó ràn mí lọ́wọ́ nínú ìpọ́njú.
Bọ́ mi ò ní pa ẹ́.
Ẹni tí ó kún mi lọ́wọ́ ṣiṣẹ́ nígbà tí
Nítorí pé orí máa ń pẹ́, àṣírí gbàgbé. Bọ́ ẹni tó sanwó ẹ̀mí ẹ̀ fún mi, mi mọ̀ bí ẹni tó mọ̀ dáadáa ni. Màá fẹ́ kó rìn jìnnà láti wákàtí, torí tí o bá kọ̀ láì sá kúrò ní gbogbo vicinity, wọ́n á tún bẹ ẹlòmíì lọ́wọ́ ẹ̀ láti lè ṣekú pa ẹ́ o. Aisha,
Sir.
wojú yìí.
Rọ́mọ́lá! Rọ́mọ́lá!
Let me call you back.
Rọ́mọ́lá! Rọ́mọ́lá!
What's wrong?
Do you?
Why are you shouting? Kí ló ṣẹlẹ̀? Baby, kí ló dé?
Kí ló dé tí mo fi ń shout? You! Ìwọ ló dé tí mo fi ń shout? Who are you? Ṣé mo mọ̀ ẹ́ ṣá? Rọ́mọ́lá! Olórí láyà oníkọ́lọ́ pa Aisha. Ó dídí èèyàn. Ó níbẹ̀rù Ọlọ́run ṣá. Why? Why are you so wicked? Why?
Baby, I'm so sorry. Mi mọ nǹkan tó ṣe mí, mi mọ nǹkan tó push mi. Mi ò fẹ́ kó pẹ́ mọ́ mi lọ́wọ́ níjọ́. Mi.
Ìwọ náà gbọ́rọ̀ ohun tó ń sọ lẹ́nu ẹ̀. Gbọ́ nonsense tó ń sọ. Ó fẹ́ kó gba ẹ̀mí lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Rọ̀mọ́lá, ṣé o mọ ìgbà tèmi àtọmọ yẹn ti ń bá bọ̀ ṣá? No, you don't. You don't know.
Aisha tó ní kọ́ lọ pa ẹ̀. Nígbà tí mo wà ní 300 level ní school ló ti ń san school fees mi títí tí mo fi graduate. Nígbà tí mo sọ pé mo fẹ́ máa kọ́ṣẹ́ tailor, òun ló sanwó iṣẹ́ mi. Ọmọbìnrin tí wọ́n ní kọ́ lọ pa ẹ̀, òun ló ṣe gbogbo nǹkan tí mo jẹ́ lónìí fún mi. Ọmọ yẹn ló bá mi gba contract lọ́wọ́ federal government tí mo fi ń rán school uniforms fún secondary schools. Ọmọbìnrin Aisha yẹn, òun ló introduce mi sí business oil and gas, òun ló fún mi lówó tí mo fi bẹ̀rẹ̀. Aisha ló ní kí wá ṣe politics. It's been her all over everything, everything I am today. That's her. Tí mo fi di èèyàn tó fẹ́ contest fún governor state yìí. Everything tí mo jẹ́ láyé mi, ọmọ yẹn ni. You sit here, I clothe you, I feed you. Me, I did all that. I'm doing that. Courtesy that girl tó ní kọ́ pa. Ó máa burú lẹ́yìn o, ẹranko máa ní ẹ o. Kò gbà mí nígbà yẹn, ń sìn ló wá fẹ́ gbà mí. Nígbà tẹ́mi ti lọ́lá tán ní rọ̀mọ́lá tiẹ̀ fẹ́ wá rọ̀mọ́lá tèmi. Self-made man ló wá fẹ́, òun ò bá mi bẹ́ẹ̀. Ẹranko ni ò kí ń ṣèyàn. Ṣé o rí ọmọ tó ní kọ́ pa yẹn? Òun ni onílù tó wà lábẹ́ odò tó ń lù fún Rómi tèmi. Ò kí ń ṣèyàn. Ẹranko lásán ni ẹ. You are just inhuman.
Ah, kí ló ṣẹlẹ̀ báyìí? Ah, bọ̀ Makanaki ti kó bá mi.
Ẹ kú jókòó.
Yes, sir.
Ẹ ǹlẹ́, mo rò pé ó lè máa rú yín lójú ìdí tí mo ṣe ní pé kẹ́ yọjú sí mi. Ẹ kò sí láburú, kó lè dà náà ni because àgbà tó bá ní tọ̀dọ́ báwo ni, onítọ̀hún ó fi ọjọ́ ọ̀la tiẹ̀ gan òfin run mú ni, because statistics gan ti fara hàn wípé 60% population orílẹ̀-èdè ọ̀dọ́ ni. Ẹ̀yin yìí ni. Ẹ dẹ̀ máa wá wo àsìkò ìbò ló dé yìí o. Electioneering year la wà yìí, ló wọlé dé tọ̀ wá yìí. Ẹ̀yin youth, ọ̀hún la máa rí wájú lọ́jọ́ ìdìbò gangan báyìí, ẹ̀yin la máa rí lọ ṣúà pẹ̀lú àwọn obìnrin. Now, ṣe rí ẹgbẹ́ yín, political party yín, mo fẹ́ dá sí i. Èmi ò ń ṣe politician o. Ó wù mí látọkàn mi kí n ní ṣe pẹ̀lú ẹgbẹ́ yín, political party yín. Báwa ò ṣe jẹ́ politician tá a ṣe partisan politics, a nípìn nínú ohun tó ń lọ nípínlẹ̀ yìí, even lórílẹ̀‐èdè wa yìí, because we are all political animals. Now, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín ni. Mo dẹ̀ ń wò pé ṣe lè ṣe fún mi.
Ah, Ọ̀túnba, èèyàn kò sọ nǹkan tẹ́ ẹ fẹ́, bó jẹ́ nǹkan méjì, bó jẹ́ nǹkan mẹ́ta ni, a ready láti ṣe fún yín.
Inú mi dùn fún èsì tí mo gbọ́ yẹn. I'm really delighted. Now, mo fẹ́ kẹ́ bá mi ṣètò bí mo ṣe lè ṣèpàdé pẹ̀lú àwọn àgbà ẹgbẹ́ yín, àwọn aṣíwájú yín, látòrí ibi national chairman ni o, èmi ní flag bearer yín ni o, gbogbo àwọn women leader ni o, gbogbo chairman tẹ ní, coordinators pátápátá nínú ẹgbẹ́ yín.
Mo fẹ́ fowó bá yín lò ní. Bẹ́ẹ̀ni, fẹ́ fowó bá yín lò ní. And tẹ́ bá ṣe yẹn fún mi, I will be very happy. Yeah.
Ọ̀túnba, wọ́n ní sàn láàrin àjínímúni pẹ̀kọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Nínú ọ̀rọ̀ tí ẹ sọ síwájú, ẹni ẹ fẹ́ ṣòṣèlú, kí wàá ní reason tẹ ní ẹ fẹ́ mọ àgbààgbà ẹgbẹ́ wa? Ṣé rí àwa tẹ̀ ń wo iná bá ṣe jẹ́ ọ̀dọ́ alẹ́nu, kò sí nǹkan tá a lè pull. Gbogbo ibi tẹ́ ẹ bá fẹ́, nǹkan tẹ́ ẹ bá fẹ́ ká ṣe, gbogbo ẹ̀ la máa ṣe fún yín, ẹ bá wa sọ̀rọ̀.
Now, nǹkan tí mo máa fẹ́ kẹ́ ṣe fún mi gan rèé. Good. Okay. Let me hit the nail on the head. Ṣé rí ọmọkùnrin tí ó ń díje lábẹ́ àsíá PPC, ìyẹn Bámitalẹ́. Òun ni mo fẹ́ kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀ ká dá dúró kó má di governor. Ìdí ẹ̀ gangan nìyẹn. In a nutshell, àtàwọn olórí yín, àtẹ̀yin youth, àtẹ̀mí alára gan pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi tí wọ́n dúró lórí ohun tí èmi náà ń fẹ́, àjọ gbáríjọ, á dá ọmọkùnrin yẹn dúró.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, gbogbo list yẹn làwa máa ṣe fún yín.
Beautiful.
In fact, tó bá jẹ́ ọ̀la ọlọ́la yìí lẹ́fẹ̀ẹ́, àwa máa organize ẹ̀ fún yín. Inú mi dùn pé ẹ mọ̀ pa capable.
Ẹ má jẹ́ aláàgùn jìnnà ńgbà náà. Ká má bòpò lọlé olóró. Mo ń bọ̀ nà. Ẹ jẹ́ kí n wá súwìtì tẹ máa lá.
Ọ̀túnba. Ṣe rí irú àwọn èèyàn láàrin respect.
Àwọn táwọn
Àwọn aláti rí. Bàǹtálẹ́ báwo?
Bàǹtálẹ̀.
Tó bá wọlé yàrá ẹ̀ ló wọ̀.
Yàrá ẹ̀ ni o.
Jọ̀ọ́ má bínú, I'm so sorry. I don't know what I was thinking. Mo ti realize pé nǹkan tí mo ṣe yẹn pé kò dáa, tí mo jẹ́ kí owú jíjẹ kó tì mí, mo fẹ́ gbẹ̀mí yàn. Wo, I promise you, it will never happen again.
Stop. Please just stop. Please. Stop this stupid act of yours. Anyways, I've made my decision. I want a divorce.
A divorce? Mi ní ṣe mọ́. I'm really sorry.
Yes, you heard me. I want a divorce.
Mi ní ṣe mọ́. I'm sorry.
I just realized pé mi nídìí eléròkèrò bíi ti ẹlẹ́gbẹ̀ẹ́ mi. Ìwọ tó ronú pé o lè pa Aisha, ó lè pa èmi náà now. I'm done with you.
Báwo ló ṣe máa jẹ́ kó gbọ́ pé gubernatorial aspirant ò fẹ́ ní divorce? It doesn't make sense.
Yes. Which is why I have decided not to make it public yet. But as soon as the election bá parí, either I win or lose, you will be out of my house in my life. I am done with you. So done with you!
Aisha, kí lélẹ̀?
Dèjì, kí ló jọ lójú ẹ? O ní kí n choose láàrin wa àti Bàǹtálẹ̀. I mean, what is on ground? Ó yẹ kó mọ̀ èèyàn tí mo choose.
Aisha, o file divorce.
Ọlọ́run ṣe o. Ìyẹn ni pé Dèjì fẹ́ lọ sí ìyàwó ẹ̀. Kò ṣàkárà mi ní ṣá. Dákọ̀ kò sáyẹn ẹ̀.
Aisha, you want to play hardball on me? Okay. Yeah. I've signed.
Aisha, dúró, kí ni ìtumọ̀ ogun tó ṣe yẹn náà? Kí ni ìtumọ̀ ẹ̀? Ìwọ lọ fún ọkọ ẹ ní divorce letter nítorí ọ̀rẹ́ ẹ. Kí lọ̀rẹ́ ẹ yẹn gbé fún ẹ jẹ, for God's sake? Dá mi lóhùn. Ládùúrú ọ̀rọ̀ tèmi àti ìyá ẹ̀ ń bá ẹ sọ. So bá ṣe ń bá ẹ sọ yẹn, bó ṣe ń gbé tí ọ̀tún wọlé, ó ń gbà tòsì jáde. Ah, I'm highly disappointed.
Daddy, kò rí bẹ́ẹ̀ yẹn o.
Báwo ṣe wá rí?
At this moment, the best thing tí mo lè ṣe nìyẹn.
Will you shut up? Will you shut up? The best thing tó lè ṣe ni kó kọ ọkọ ẹ sílẹ̀. No, listen to yourself. Is this normal? Wàá kọ ọkọ ẹ sílẹ̀ nítorí ọ̀rẹ́ ọkùnrin. Ẹ gbà mí. Ah, ó dojú, ó yà mí lẹ́nu.
Dúró dúró náà, dúró náà, dúró. Níbo ló ti rú ẹ̀ náà?
Èmi ò mọ.
Ṣé n tó ṣe yẹn ó tọ̀nà ní ìlànà Yorùbá? Dáhùn, ṣó bá ṣà Yorùbá mu? Àbí ìlànà Islam ló bá mu? Àbá fi irú ẹ̀ kọ́ ẹ? No, tell me. Bóyá ká dẹ̀ sọ wípé àwọn ìlànà tó ń ṣe ní society ń sìn òun lòun náà ti káṣà jẹ́ ọ fún wa. Ìwọ náà ti lọ join ẹgbẹ́ kí lọ́kọ́ ó ṣe.
Àwùsùbìláì.
Rárá Daddy, Dèjì ni. Dèjì ló fẹ́ dí mi lọ́wọ́ ọ̀rẹ́ ṣíṣe. Ẹ̀yin lẹ́lẹ́ni tí n bá ti nípa báyìí kí n má ṣe ìrànlọ́wọ́ fún wọn.
Lóòótọ́ la sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n kì í ṣe oore tó lè pa ẹ́ lára.
Exactly.
Eléyìí tí ń pa ẹ́ lára. Eléyìí tí ń pa ẹ́ lára, my dear.
Kò lè pa mí lára rárá o. Bámitálẹ́ la máa ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ẹ má jà gbàgbé gbogbo oore tọmọ ẹ ṣe fún mi during our university days. If not for him, I won't be a graduate. Èmi dẹ̀ ti bọ́ lọ́n dá májẹ̀mú pé ìgbà tó ọ̀nà bá máa need the support mi tàbí ìrànlọ́wọ́ kan tó wà ní sàkání mi máa lè ṣe fún un. Daddy, mummy, tó bá jẹ́ ẹ̀yin lẹ wà ní situation tí mo wà yìí, ẹ máa máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ ti ń bá struggle papọ̀ bọ̀ fún governorship ẹ̀ kíkan á break down after tó ti win primary tán, kí ni mi ò bá ṣe nǹkan kan mọ́. Mi ò ní lè ṣe bẹ́ẹ̀ fún Bámitálẹ́. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí láàyè kí n ṣe nǹkan tó wù mí.
Kò ṣe nǹkan tó fẹ́.
Sir, I didn't let her in. She forced her way in.
It's all right. You can go.
Okay, sir.
Thank you.
Bámitálẹ́, kújọ́ mẹ́ta.
Eniola, what do you want?
You always go straight to the point. Anyway, it's good. Tó yẹ kí bó ṣe fẹ́ nìyẹn. Let me go straight to the point. Mo ní kí n wá bẹ̀ fún gbogbo nǹkan tí mo ṣe nígbà yẹn ni pé kó má bínú. Daddy mi ló convince mi pé kí n má fẹ́ ẹ. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo ti wá realize pé mistake ńlá gbáà ni mo ṣe. Please, let's go back to our first love. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, jẹ́ á padà sí bá ṣe wà tẹ́lẹ̀.
Eniola, please, get out of my office now.
Jẹ́ kí n ti explain ara mi. Jọ̀ọ́.
Eniola, get out of my office now! Go! Be gone! Get out.
Ṣé ni yóò ṣe kinní kan?
Ó kàn mórí fọ́ mi ní, in fact. Ah. Yeah.
Okay, guys.
Wow.
Ó dàbí pé mo ti sìn yín débi tí ẹ̀rù ti ní báyìí.
Yes.
So I need to start going from here, and you guys should be fine.
Okay. Bye bye.
All right, good night, darling. All right.
Okay, bye bye. Eh? Oh, baby. Wo, in fact, ṣé o rí bọ́bọ́ ẹ̀ bó ṣe rí ni? Bọ́bọ́ ẹ̀ ṣe cool, ó cute, ó tún wà handsome. Ah, mo fọ́ fún ẹ gan o, baby. In fact, ìwọ nìkan.
Bẹ́ẹ̀ ni o, ẹni tí mo wish àti wà pẹ̀lú ẹ̀ nìyẹn. In fact, it's my dream man.
Like seriously?
Yeah. Jẹ́ kí mi wá advice ẹ. Má lọ fi bọ̀bọ́ yẹn sílẹ̀ o. Ha! Má lọ fi sílẹ̀ o. Eh?
Kò ní dáa tó bá lose bọ̀bọ̀ yẹn o.
Yeah.
My darling, mo ò lè lose ẹ. Heartbeat mi ni. You girls know that.
I trust you.
But ẹ dúró, kí ló dé? Kí ló dé tẹ̀ ń hype ẹ̀ tó tó bá yẹn? Tọkùnrin kan bá kọ ni ọkùnrin mi lèèyàn máa ń fẹ́.
Baby, wo tó bá lọ fi sílẹ̀ lásán, ẹni tó mọ̀ ó máa bẹ́ẹ̀ tọ́jú ẹ̀ tó yẹ pé wà á tún padà regret. Mi dẹni fẹ́ kó regret, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́, o sì lè ní that advice ẹ̀. Wo tó bá filẹ̀, má kọ̀ grab kan.
Ó bá tán.
Ṣé orí tó bá tẹ́ pé mo fẹ́ lose ẹ̀ tẹ́lẹ̀? Nísìnyí tó ti sọ̀rọ̀, ìwọ yìí, ah no, mi ò lose ẹ̀.
Eré ló ń ṣe.
Pa mi, ẹ jẹ́ ká wọlé.
Ó ga jù.
Good afternoon, sir.
Aisha, what are you doing here?
I'm here to apply as a campaign manager. Can I have the job?
Aisha, no. Aisha, come on. Aisha, we've discussed this. Aisha, padà sọ́dọ̀ ọkọ ẹ̀. Má yẹ kí n fi tèmi ruin marriage ẹ̀. Nǹkan tọ́kọ èèyàn bá fẹ́ léèyàn máa ń bá fẹ́. Please.
Kò sílé kankan tó fẹ́ ruin. Because èmi àtọkọ mi, we divorce. Yeah.
Divorce? How? Why? When?
That's a story for another day anyways. Nǹkan tó wà important báyìí is how we're gonna win our governorship election.
Yeah.
Main goal yẹn. That reminds me, Eniola, ṣé wàá bẹ́ẹ̀ ni?
Yeah, báwo ló ṣe mọ̀?
Mo mọ̀ pọ́jú yìí ni màá wáyé. I know when you're successful, she will come for you.
Àrínúróde. Yeah, I am a successful man today.
Thank God.
Ah, no, ah, Aisha.
Ó ní sùúrù, ẹni tó bá pẹ́ kó tó jẹun kò ní jẹ bàjẹ́. Àìní sùúrù ẹni yóò sọ àrẹ ẹni dẹ̀bi. Torí bójú bá farabalẹ̀ àrímú, kò sóhun tó bọ́ lókè tí ilẹ̀ ò gbà ó. Màlẹ́ sọ́lé màlẹ́ lóore lò lóore lò lóore lé lóore lé lélẹ́ màlẹ́ lógele sinira yàrá ló ele màlẹ́ kàlí òwe lè sinimá lè ya. Mo láì ní sùúrù ẹni yóò sáré ẹni dẹ̀bi. Torí pọ́jú tí ó farabalẹ̀ ní orí mú, ojú tó bá farabalẹ̀ àrímú. Kìkìkì máa nílá sílẹ̀ mi ẹ̀ sílẹ̀ máa lọ kéré lọ.
Thank you so much for seeing me at such short notice.
You're welcome, ma. Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín, ma?
Right. Mo ní information lórí gubernatorial aspirant fún People's Progressive Congress, PPC. Sherry, information yìí mo fẹ́ kẹ́ bá mi lò, kẹ́ fi bà orúkọ ẹ̀ jẹ́ pátápátá. Kó má lè wọlé as governor.
Well, kò ń ṣe problem iṣẹ́ tàwa nìyẹn. But irú information wo lẹ ní? Because information yẹn ó gbọ́dọ̀ strong láti lè fi ṣeré nǹkan tẹ́ fẹ́.
Okay. Sherry, ìyàwó ilé ẹ̀ ó ti lè bọ́ta. Wọ́n divorce nítorí campaign manager ẹ̀.
Wow.
Yes.
Well, A lè lo against wọn, but a kò máa jẹ́ kó yá àwọn èèyàn wípé ẹni tí kò lè govern ilé ẹ̀ tó fi divorce, definitely kò lè control dídì ìlú nìyẹn.
Thank you.
Màá inform àwọn colleagues mi, but ẹni sọ̀rọ̀ ma, and information yìí, báwo lẹ̀yin ṣe gbọ́? Because ó ní that is strong kó dẹ̀ genuine kó tó di pé ó fly o.
Sherry, èmi gangan ni ìyàwó ilé tó lè bọ́ta. Yes.
Definitely we are good to go. Màá inform gbogbo àwọn colleagues mi, so a máa mọ bá ṣe máa promote ẹ̀ tó máa go viral. Ẹ má worry.
Thank you. Thank you.
Yeah.
Nǹkan tí mo fẹ́ gan nìyẹn.
You are welcome, ma.
Thank you so much.
Bí mo ṣe ń wò nìyẹn, mi ì mọ nǹkan tí fẹ́ sọ.
Oh God. Aisha. Ojú ò máa gbọdọ̀ tì wá.
I know.
Tí mi bá lọ wọlé election yìí lásán, àwọn èèyàn ṣe yẹ̀yẹ́ wa o. Ó dẹ̀ mọ̀ nǹkan táwọn méjèèjì ti lose lórí ọ̀rọ̀ yìí náà.
Bámitálẹ́, èyí ó wà wí tẹ́lẹ̀dá láṣẹ. Má worry ara ẹ̀ at all. Àfẹ́.
Okay. I'm keeping faith.
Gbogbo ilé ẹ jáde o. Gbogbo ilé ẹ jáde o. Gbogbo ilé ẹ jáde, mi ti wá o. Gbogbo ilé ẹ jáde o. Hello. Gbogbo ilé ẹ jáde, mi ti wá o. Mi ti wá o. Mi ti wá o. Gbogbo yín mọ̀ pé gbogbo yín ẹ jáde síta sí ẹ wá bá mi sọ̀rọ̀ báyìí o. Mi ti wá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, tó ẹ máa bọ̀.
Kí ló pariwo báyìí?
Ẹ máa bọ̀ ọ́ tàṣí èmi sáà mọ̀ pé ṣé bàbá yín lónìí lé ni.
Ẹ ní sùúrù.
Ẹ wá kàjà lé.
Kí ló ṣẹlẹ̀?
Dúró ná, ọmọ bàbá landlord, kí ló dé tó ń pariwo? Kí ló fa emergency meeting láàárọ̀ kùtù báyìí láì ṣe ọjọ́ environmental?
Ah, ó jọ mí lójú o.
Ẹ wo, ọ̀rọ̀ pàtàkì kan ní o tí wọ́n ṣe pè yín o. Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ nílùú wa lẹ́nu?
Ah, ṣùgbọ́n fẹ́ dìbò ni.
Ẹ mọ̀ bẹ́ẹ̀.
Ẹ.
Ẹ torí iná mo ṣe wá pè yín kí gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà ń sìn torí ìlọsíwájú ìlú yìí. Ṣé ń gẹ́ tìmí sí? Torí òfin sọ pé ẹni tó bá ti wà 18 above ló gbọ́dọ̀ dìbò. So bẹ́ẹ̀ ṣe wà ń sìn, ẹ lọ máa ṣọ yín kẹtẹ̀lé mi ká lọ, because wọ́n ti ń ṣe accreditation tà mẹ́ẹ̀. Mo lè fẹ́ kẹ́ lọ dìbò bí tí wọ́n bá dẹ̀ tò sí ní kẹ́ ẹ dìbò fún.
Dúró ná, ṣé tí n bá dìbò ó dìgbésí ayé mi kù ni, àbí tí n bá dìbò ó dì nǹkan tí máa jẹ́ kẹ́yìn ayé mi kù ni? Sọ fún mi.
Ẹ ọba yẹn ṣe ọ̀dàlẹ́nu yín, wọ́n sọ pé kẹtún láìfù yín ṣe yìí bá ẹsẹ̀ ti pẹ́ ń bẹ̀, ẹ fẹ́ sanwó ilé mọ́ àbí kẹ́ bá dìbò sí ṣé ìgbà kan lọ́mọ mọ̀ bí ọ̀rọ̀ àtúnṣe ṣe ó fẹ́ wọnú lù ẹ mọ́ ẹ káwọn ẹ mọ́ra ẹ bẹ̀ sí sunu yàrá kan láti jọjọ́ ẹ kó ń bẹ̀.
Kéṣe kéṣe, má bínú o. Ṣé torí pé ká lè dìbò ló ṣe ń fariwo disturb wa nù létò pé wá síta báyìí?
Bẹ́ẹ̀ni, torí ìlọsíwájú, nítorí ká gbé kún òsì ìdodo yẹn tó yẹ kó ti jò láti jọjọ́ ẹ gbé síbẹ̀, ẹ fi ṣe nǹkan gidi. Ẹ bá mi sọ pé torí pé kí ni ẹ.
Ìbú ara.
Láì ṣe pé ní environmental, ẹ wá ń kọlẹ̀kùn lé mi. Tí bá tún rí yẹn lọ́nà lé mi, máa tún wèrè lẹ̀ fún yín.
Àánú ẹ̀yin ló ṣe mí fi kọ́.
Kí ni? Pẹ̀lú ọdún kan tó Bámidélé ṣe fún wa, ká tó dìbò fún.
Kí ló ṣe fún wa? Bámi tálẹ́ tọ́lọ́ ti gbéga. Ẹ jẹ́ lajú ilẹ̀ kẹrin tẹ́lẹ̀ tó sì. Wọ́n sọ fún ìsìn, ẹ̀ ń gbogbo ẹbí ra cream. Ìyá alágbára jẹ́ yín.
Wo bí tiẹ̀ mi jẹ́ sọ fún ẹ, ṣé o mọ̀ pé apárí ni mí? Ìjọ tí bá tún rí ẹ tó dọ́rọ̀ ẹ̀wọ̀ láṣà tó ń pariwo, màá nú ẹ wò emergency akọ ìjọ ẹ.
Ẹ máa kiss canvas.
Torí pé ká lè dìbò ló ṣe wá pè wá síta. Ó stupid gan tí ó bá ṣe pé
So ìbílẹ̀ ìfẹ́ máa gbé lọ forever. Ẹ lọ almost 27 years ní bàbá mi, bàbá mi kú ẹ̀sùn wa ń bẹ̀ náà.
àlàyé ojú àti tí bá gbà ẹ́ létí.
Wọ́n bí ìyá yín dà ẹgbàá mi létí nílé wa, ẹ̀wọ̀n lẹ máa kú sí.
Mi lè gbá létí.
Wọ́n ń gbà wá jẹ́ wọ́n ní kẹlẹ́ dìbò sí ẹgbẹ́kùn ìdodo nìyẹn.
Ẹ
Ó ti tóbi, ojoojúmọ́ ló tóbi sí.
mi lè blame ẹ tábà nù ẹ sí ọyìn máa sọ pé òkè crime la commit kéṣe nìyẹn eléyìí ibú.
Wọ́n bára ẹ bẹ̀rẹ̀ sí ń pariwo, ṣé ìjọba environmental?
Obi o ti máa kojú ẹ.
Tẹ́ ń pariwo, ẹ bọ́tà, ẹ bọ́tà. Kí ni ìjọba ẹ jẹ́ kúrẹ́?
Ṣẹ́yìn jẹun ṣá, ṣẹ́yìn jẹun, tẹ gbogbo ra cream.
Ṣé ẹ fọ́ ni? Ẹ fọ́.
Mo fọ.
Ẹ̀yin náà irú yín kan náà ṣe.
Ẹ kó bẹ́ẹ̀ jàre.
Ẹ jẹ́ kóru lọ. Ẹ kóru lọ.
Ìwọ ọmọkùnrin yìí máa kó bá mi. Ibo ló tún lọ? Ibo ló dà? Ṣó fẹ́ kó bá mi ní bó ṣíwó gan ló fẹ́ lọ dì? Just ṣàlàyé fún mi. Ṣé kò mọ̀ pé nǹkan burúkú ló máa ṣẹlẹ̀ lọ́jọ́ ìdìbò ni?
Farabalẹ̀, ah, ah, ayé ìgbà kan ní violence máa ṣẹlẹ̀, but ìsìn peaceful election là ń ṣe.
Moreover, it is my right to vote now.
Ẹ jọ̀ọ́ ṣàlàyé fún mi, right orí burúkú wo gan nìyẹn ná? Ṣé ìlú tó jẹ́ wípé àwọn tá a bá dìbò fún kọ́ ló máa ń wọlé? Àwọn èyí tá a bá tún wá jàjà dìbò fún tó yẹ pé tọkàntọkàn la fi dìbò fún wọn, tó bá débẹ̀ tó rí burúkú àti wòṣì inú wọn ló máa ń ṣe. Jọ̀ọ́, right wo ló wá try láti ṣàlàyé fún mi?
Wẹ́wẹ́wẹ́, ó ní point. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, a ní láti lọ dìbò ká lè satisfy ọkàn wa now. Má fọ, I will be back.
Ẹ má fọ, mo wà pẹ̀lú ẹ̀ wá láì ẹ èmi máa sọ tèmi o. Ṣé ọmọ pé mi dẹ̀ sọ tèmi, ọmọ pé wọ́n dẹ̀ sọ tèmi fún ẹ o. Mo máa pariwo, gbogbo ará àdúgbò mà ló ń gbọ́ mi o. Èmi ò máa jáde nílé, inú ilé mọ̀ mọ́ wa o. Ó dẹ̀ wọ́n máa sọ tèmi, ó dẹ̀ inú ilé ìlú Ọlọ́run á bá mi sọ ẹ̀ lọ, á bá mi sọ ẹ̀ bọ̀. Ṣó gbọ́?
Mo ní he stands no chance. Bẹ́ẹ̀mi ni mò ń bá ẹ sọ̀rọ̀. Ok, o mọ̀ nǹkan tí Yorùbá sọ. Yorùbá ní ohun tó bá ṣe tì ilẹ̀ ló ń gbé. That's it. Ok, ẹ mọ̀ nǹkan tẹ́yin máa ṣe. Ẹ kàn jẹ́ kí èmi mọ̀ bó bá ṣe ń lọ. Alright? That's it. Okay, dear. Yeah.
Daddy, báwo wà ní?
Yes, love. Ah, Ẹniọlá, mo ní kò fọkàn ẹ̀ balẹ̀. Bámitalẹ́ ò lè win election bí táwa wà. Ok, ṣe fẹ́ gbọ́ tuntun? ADP ní vote in favour.
Ọlọ́run ò ṣeun, Ọlọ́run ò ní jẹ́ kó wọlé.
Honey, ṣé o fẹ́ gbọ́?
Yes, dear.
Ọlọ́run nìkan kọ́ ni ò ní jẹ́ kó wọlé. Àwa èèyàn ẹlẹ́ran ara yìí gan, a ní jẹ́ kó wọ anywhere. Everything a máa gbọ́, see, a máa gbọ́ gbogbo ẹ̀, a máa wò lórí news.
Àbí o, ò ṣe dè á.
Don't worry. It's all right, sweetie. It's all right. So I congratulate all of us in advance.
Yeah, thank you.
PPC. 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 YDP. PPC. YDP. PPC. YDP. PPC. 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 P oh. Y YDP. YDP.
YDP, sorry.
Y PPC.
Aisha, báwo ni?
Wọ́n ti ń kàbọ̀.
And nínú 22 local government a ní àti ní 11, àwọn ní 9.
That's good news. Why are you worried?
Not exactly. At the moment, àwa ti ní 356,400.
Okay.
Àwọn dẹ̀ ti ní 369,200. Wọ́n ti ń fi.
Mo understand margin ẹ, mo understand margin ẹ. Local government méjì tó wá kù ńkọ́?
Àwa nìkan, àwọn náà nìkan tó kù.
Kí ni population èèyàn tó wà ní iye táwa nìyẹn?
A lè rí 10,000.
A lè rí 10 bẹ́ẹ̀. Local government ló wà ní èyí táwọn tó likely káwọn mú.
Ìtẹ̀síwájú local government.
Ìtẹ̀síwájú ni biggest local government ní state yìí náà. Nǹkan kan dẹ̀ sure fún wa ń bẹ́ àbí? It's okay, it's done, it's okay. Gbàgbé èkó. Gbàgbé. No, you try. It's not your fault. It's okay. You tried. Gbàgbé. We lost already.
Má sọ bẹ́ẹ̀ mọ́ o, a ti ṣe wàhálà gan, Bámitálẹ́ ló máa wọlé o.
Torí last time tó dìbò yẹn, wọ́n fi owó ra ìbò ni o.
Wo àsìkò tá a wà yìí, ìjọba ti sọ pé everything free and fair election ni.
Ẹ jọ ṣọ́ pé Bámitálẹ́ máa wọlé.
Lọ́ máa ṣe nǹkan tó ń ṣe. Lọ́ máa ṣe nǹkan tó ń ṣe. Wọ́n wọlé lọ. Kí ló sọ pé ògùn ọ̀rẹ́dẹ́ pé 400. 400. Ìsàlẹ̀ Adéọ̀yọ́. Ẹ 470, 470, Olúwa ò ṣe o, Olúwa ò ṣe o, olómi.
Jọ ṣàlàfíà ni.
Àlàáfíà ni sir. Yes sir.
Adeleke àbí?
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Very good. Ẹ kú iṣẹ́.
Yes sir.
Ẹ kú iṣẹ́.
Yes sir.
Ọlọ́run á fi ṣe yín.
Àmín, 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 àmín.
Mi ò mọ̀ ẹ́ rí. Abọ́mọ mi rí.
Ah, mi ò tí ì rí yín sir, ṣùgbọ́n orúkọ yín yẹn ó ní kí mi sir.
Ṣe.
Ó ní kí mi.
Ọlọ́run ò ní bà wá lórúkọ jẹ́.
Àmín, àmín, àmín sir.
Lórí ọ̀rọ̀ ìbò tó wà nílẹ̀ tẹ́ ń ṣalákòóso ni mo pè é fún.
Bẹ́ẹ̀ni sir.
Mo dídì pé wọ́n nìkan nítorí pé wọ́n sọ pé ọmọlúàbí ni ẹ́. Mo wá fẹ́ fún ẹ ní ìmọ̀ràn.
Okay sir.
Ìmọ̀ràn tí mo fẹ́ fún ẹ náà ni pé bí ìbò bá ṣe rí ni kẹ́ ẹ ṣe kà á wò. O gbọ́ mi bí?
Ó yé mi sir.
Bí ìbò bá ṣe rí, òun ni kẹ́ ẹ ṣe kà á. Gbogbo wa la mọ̀ wípé Bántálẹ́ ni gbogbo èèyàn fẹ́. Gbogbo wa la mọ̀ wípé Bántálẹ́ ní Bántálẹ́ lọ́hùn ni. Nítorí pé tẹ́ ẹ bá lọ yí padà, á kó bá tẹrú tọmọ o.
Ó yé mi.
Ọmọ pàápàá ó ṣeé ṣe kọ́mọ tiẹ̀ náà jẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ṣeé ṣe káwọn aráàlú náà jẹ́ ń bẹ̀. Ìyẹn ò dẹ̀ dáa tó. Ẹ̀ṣẹ̀ ni lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Kí ni mo pè é?
Ẹ̀ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀ ni lọ́dọ̀ Ọlọ́run. Ibi tó bá wó sí ni kẹ́ ẹ kà sí. Èmi ò ní kọ́bọ̀ fún ẹ o.
Ó yé mi.
Mi ń lówó tí máa gbé fún ẹ o.
Ó yé mi.
Ṣùgbọ́n tọ́lọ́run fẹ́, òun ni kẹ́ ẹ ṣe. Àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí tó bá dénú ẹ̀, àdòdìndì.
Ẹ ṣe gan sir.
Ọlọ́run ṣeun.
Ṣé ló dàbí ẹni pé ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? Ọmọlúwàbí tẹ́ mọ̀ mí sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni mo bẹ́ẹ̀ ni mo rí.
Very good.
Inú mi dẹ̀ dùn fún recommendation yẹn sir. But the thing is, àwọn ọmọ tó wà lẹ́yìn mi náà fẹ́ gbẹ̀yìn bẹ́bọ̀ jẹ́.
Wọ́n ti fẹ́ gbẹ̀yìn bẹ́bọ̀ jẹ́.
Wọ́n ti fẹ́ bẹ́ẹ̀ ni sir. But mo fi ń dá yín lójú pé mi ò ní ṣe Ọlọ́run lórí ọ̀rọ̀ yẹn.
Very good.
Bó bá ṣe rí gangan, tára ló bá fẹ́, òun la máa kà. Mi ò dẹ̀ ní ṣe nǹkan tí màá fi bọ́jọ́ ọ̀la mi jẹ́ àbí tọ́jọ́ ọ̀la àwọn ọmọ mi.
Ó ti tán.
Mo fi yẹn dá yín lójú sir.
Ọmọ agbọ́rọ̀ sí wọn náà lọ́rùn. Ọmọ afún ẹ ṣe.
Pẹ́ fún wa sir. Ó dà sir.
Wàá rí èrè ẹ̀ lágbára Ọlọ́run.
Yes sir. Ó dà sir.
All right. Wọ́n ti fẹ́ gbẹ̀yìn bẹ́bọ̀ jẹ́. Ọlọ́run ní fún wọn ṣe. Ọlọ́run ní fún wọn ṣe.
Aisha, Aisha, máa dá mi lóhùn.
Mo ṣàlàyé fún ẹ pé àti lose tán, ṣé bó sì kú local government kan?
Bàbá Lárí mo ti àmọ́ pé ìtẹ̀síwájú local government àwọn náà ní ibẹ̀ ní straight wọn wà, so tell me how.
A mọ̀ páwọn ni wọ́n ní, ṣùgbọ́n bó ṣe wá rí náà jẹ́ àfọkànbalẹ̀. Kódà ká tiẹ̀ wá pé ó padà wá rí bẹ́ẹ̀ náà, kóòtù lá lọ. Èmi ti send àwọn ọmọ jáde, mo dẹ̀ ti collect àwọn facts ní àwọn polling booths kan wípé wọ́n perform havoc ńbẹ̀. Gbogbo àwọn wàhálà yìí làwọn fi fight wọn gbà tá a bá lọ sí kó a máa fight ẹ̀ ní kóòtù náà.
Ṣàlẹ́ ẹ̀rí tó dájú.
Ẹ̀rí tó dájú wà, èmi mò ń bẹ sọ̀rọ̀, the chairman of the state, chairman of the party, èmi mò ń bẹ sọ̀rọ̀.
Even na that baba kò sí assurance for my own.
Àní ò fọkẹ́ balẹ̀, assurance wà bí mo ṣe ṣàlàyé fún ẹ. Ó wà.
Mo dé tí ọmọ yìí wá.
Àwọn ọmọ ń sọ bẹ́ẹ̀ mọ́.
Àbíkẹ́.
Hello, wọ́n ti kàbò tẹ̀síwájú local government o, àwa la ní.
Kí ló wí? Mi ò gbọ́ ẹ dáadáa, sọ̀rọ̀ sọ̀rọ̀. Ẹ kí ló wí? Mi ò gbọ́ ẹ dáadáa. Ìtẹ̀síwájú local government. Àti win.
Bẹ́ẹ̀ ni, a ní 23,754 votes. Bẹ́ẹ̀ ni, ó túmọ̀ sí pé a ti nu àwọn opponent wa pa. Àwa la ní, a ti wọlé. Ẹ wo, èmi àtàwọn tó kù mi à ń bọ̀ báyìí báyìí.
My chairman sir.
Kí ló wí?
Ó ní ìtẹ̀síwájú local government. Àwọn la wọlé.
A ti win bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn la wọlé.
Tó túmọ̀ sí pé a ti wọlé.
Bẹ́ẹ̀ ni, 23,504 la ní.
Olúwo ṣe.
Yes.
Your Excellency.
Bẹ́ẹ̀ni.
What?
What?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun sà, ẹ dákun sà.
Yes, sir. My chairman sir.
Your Excellency sir. Ìtẹ̀síwájú local government àti wọlé ń bẹ̀.
Ẹ Ọlọ́run ti ṣe kán máa lọ ọ̀hún gbà tán ti win wa, it's fine, oh, it's okay.
Àwa la win, you are not the governor.
I am what?
My Excellency sir.
I am what?
My Excellency sir.
Èmi tara etí pèlẹ́ ní ẹ̀kọ́, mo wá dẹni àjítọ̀nà wò. Èmi tó yẹ kàtà káfíra tó pa níṣẹ́ lẹ́gàn mi wá dògo. Ẹ̀gàn mi dògo.
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
Ah!
Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà wá lẹ́rù.
Ó ti padà wọlé, ó ti padà wọlé o. Òkúta táwọn mọ̀lẹ́ kọ̀ sílẹ̀ ó ti padà digunlé. Ṣó tán yín? Ṣó tán yín o? Olúwa ó ṣe é, àpò ṣe o. Èyí tó kù lẹ́yìn wá wá bá mi tálẹ̀ ti wọ ẹ̀yìn kẹ̀. Olúwa ó ṣe o. Ó ti wọlé, ó ti wọlé, ó ti wọlé.
Adúpẹ́ ti wọlé o, adúpẹ́ kó ti wọlé o, adúpẹ́ o.
Bámitalẹ́ lọ́mú.
Adúpẹ́ lọ́wọ́, adúpẹ́ lọ́wọ́, ẹ ṣé o.
Lẹ́yìn náà ni kò ní.
Ó dìbò, ó dìbò.
Ó fún yín lówó.
Èmi ò tàbó mi. Ẹni Ọlọ́run, èmi Tọ́pẹ́ Clement Wàsíù àbọ̀ ọ̀dọ́ yìí sí.
Bámitalẹ́ ni, Bámitalẹ́ wọlé. Bámitalẹ́ wọlé. Ó dà kó dùn àwọn. Ẹ múra sí.
Ṣé kò sí yàn yín?
Èèyàn ọkọ. Ẹ ṣé o. Bámitalẹ́ wọlé o.
Ẹ bá wọn fà á. Ẹ bá wọn fà á.
Bámitalẹ́.
Èmi tara etí pèlẹ́ ní ẹ̀kọ́, mo wá dẹni àjítọ̀nà wò. Èmi tó yẹ kàtà káfíra tó.
Láì, mi mọ bí n ṣe lè dúpẹ́ lọ́wọ́ ẹ.
Bámitálẹ́, come on now.
I've told you times without number. Kó yé dúpẹ́ lọ́wọ́ mi.
Mo ní láti dúpẹ́ náà still. Àwọn Yorùbá ní ẹni tá a ṣe lórí ẹgbẹ̀fà tí ó dúpẹ́, ó ti bẹ́ gidi náà ìgbèjè. So, this got me thinking. I have thought about it pé kí ni mo lè fi san oore fún ẹ tó máa jọ ẹ lójú. Tí mo bá fún ẹ lówó, ìyẹn ò lè jọ ẹ lójú, ó kì í ṣọmọ ojú ọ̀rọ̀ láre. So I've come to the conclusion, and I want to say, begging, Aisha, please, will you marry me?
No. Bámitálẹ́, no, no. I can't possibly marry you. Mo nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi. I've not even got any feelings to see you as my husband. Gbogbo ẹ̀dá láyé ló ní alábàárìn tiẹ̀ tẹ́lẹ̀dá yàn fún látọ̀run wá. Alábàárìn ó lè jẹ́ ọkọ, ìyàwó, ìyá, ẹbí tàbí olólùfẹ́. Ẹ̀dá tí ò bá tí pàdé alábàárìn tiẹ̀, irú wọn ló máa ń sáré títí títí tí wọ́n á lé tí wọ́n ní bá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó tètè gbé ẹ̀kọ́ alábàárìn tiẹ̀. Ìwọ tí ayé ti fìgbà kan pè ní ẹni ẹ̀kọ́, ha, Ọlọ́run mà ṣeun o. Ní àwọn ayé òun tí wọ́n ń wárí fún, ó mà ti dẹ́ni à ń wárí fún náà nìyẹn. Alhamdulillah.
Thank you, Jesus. Thank you, Lord.
Bámitálẹ́, I have a confession to make.
Okay.
Èmi àtọkọ mi, we not divorce. Yes. Gbogbo paperwork ìgbà yẹn fake ni. Just so he can let me focus on this election and we can have today's result.
You're still with DJ.
You can say that.
Wow. Wow. Aisha, as the executive governor of this beautiful state, I want to say an executive thank you.
Your Excellency, sir.
Thank you.
Congratulations.
Thank you.
Congratulations.
Òkúta táwọn ọmọlé ti kọ̀ sílẹ̀, ìyẹn di pàtàkì igunlé. Ẹ̀dá ẹ̀yẹ fojú ẹ̀gàn wo ni? Ẹ̀yin kọ́ lẹ̀dá mi o. Òkúta táwọn ọmọlé ti kọ̀ sílẹ̀. Òkúta táwọn ọmọlé ti kọ̀ sílẹ̀. Ìyẹn di pàtàkì igunlé o. Fojú ẹ̀gàn wo ni? Ẹ̀yin kọ́ lọ́lọ́run. Má rò mí pín, má rò mí pín o, má rò mí pín, ẹ̀dá ò láàárọ̀ pín. Má rò mí pín o, má rò mí pín, ẹ̀dá ò láàárọ̀ pín. Wá fi mí ṣe sábàbí rẹ̀. Orin ayọ̀ ni kò jẹ́ kí n kọ gbẹ̀yìn ayé mi o. Olówó láyé mọ́ o, ọlọ́lá láyé fẹ́. Olówó láyé mọ́ o. Èdùmàrè ṣe mí lẹ́ni ẹ̀yẹ, má ṣe mí lẹ́ni ẹ̀kọ́. Jọ̀wọ́ ṣe mí lẹ́ni ẹ̀yẹ, má ṣe mí lẹ́ni à ń sá fún. Jọ̀wọ́ ṣe mí lẹ́ni ẹ̀yẹ, torí pẹ́nu ẹni la fi ń kọ́ mi jẹ́. Àpèmọ́ra ẹni là ń pè tèmi dire. Ṣebí tọ́tún tòsì lẹ́yẹ lè fi ń kórè wálé. Ire lójú owó ń rí. Mo Fi kọ́ méje. Àpèmọ́ra ni là ń pè tèmi dire. Tátúntò sílẹ̀ lè fi kórè wálé o o o o. Ire lójú òun rí. Òkúta táwọn ọmọlé ti kọ̀ sílẹ̀. Má ṣe mí lẹ́ni ẹ̀kọ́. Pàtàkì igun. Jọ̀wọ́ ṣe mí lẹ́ni ẹ̀yẹ bàmí o. Ẹ̀yẹ fojú ẹ̀gàn wo ni? Ẹ̀yin kọ́ lọ́lọ́run. Ẹ̀yin kọ́ lẹ́dá mi o. Òkúta táwọn ọmọlé ti kọ̀ sílẹ̀. Ìyẹn di pàtàkì ìkúnlẹ̀. Ẹ̀dá ẹ̀yẹ fojú ẹ̀gàn òní. Ẹ̀yin kọ́ lọ́lọ́run ẹ̀rí pé òkúta táwọn ọmọ lè kọ̀ sílẹ̀.